Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. أيها المبعوث فينا، جئت بالأمر المطاع، جئت شرفت المدينة، مرحبا يا خير داع. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. أيها المبعوث فينا، جئت بالأمر المطاع، جئت شرفت المدينة، مرحبا يا خير داع. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. A kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlúùlú, a kí gbogbo yín lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lónílé, lálejò, gbogbo ẹ̀yin tí ẹ ò lè ṣe kí ẹ má máa wo ètò Ẹwà Èdè àbí gbogbo àwọn ètò wa ní ojúlé iṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá tí ó kalẹ̀ sí ìlú Kútọ̀nù ní orílẹ̀-èdè Benin olómìnira. Gbogbo yín ni a kí ní àyájọ́ tòní wípé kí a kú dédé àsìkò yìí, kásìkò bí ojú ọjọ́ ṣe rí. Bẹ́ẹ̀ náà bá ń wò wá lónìí, ẹ rí wípé tìbílẹ̀ òun náà ni àgbédé. Ẹ̀sìn tí à ń ṣe yìí, ohun tí ó tọ́ tó yẹ nínú rẹ̀ ni wípé ó dáa ká sì máa gbìyànjú ká máa múra. Ìmúra wa, ohun tí ó dára jù. Ẹ wò ó, pẹ̀lú ìbílẹ̀ lọ́jọ́ tòní, à ń kíra wa wípé ká kú àyájọ́ ọjọ́ òní. Torí ọjọ́ òní, òun náà ní ṣe déédéé ọjọ́ kìíní oṣù Muharram. Tí a bá ń sọ nípa Muharram, ẹ̀yin náà ti mọ̀ wípé àwọn oṣù tí ó jẹ́ ti ọdún Islam tí a máa ń kà, gbogbo àwa tí a jẹ́ ẹlẹ́sìn ìmàle, àwọn ẹlẹ́sìn Islam, ó yẹ ká mọ̀ wípé Islam yìí, àwa náà a ní òǹkà, a ní kàlẹ́ndà, a ní calendrier tí àwa náà à ń bá ṣiṣẹ́. Gbogbo ìgbàkigbà tá a bá fẹ́ ṣọdún kan, bóyá ọdún Iléyá àbí ọdún ìtúnu àwẹ̀ ni, ẹ máa lákìyèsí wípé wọ́n ń wá oṣù, wọ́n ń wá oṣù, à ń wá oṣù, àwọn ń wò lọ́hùn, àwa náà ń wá níbí, àwa ń retí tiwọn, àwọn náà wọ́n ń wo tiwa níbí yìí. Ohun tó mú wa máa wá oṣù yìí, òun náà ni wípé a ní ohun tí à ń tẹ̀lé, àwa náà ní kàlẹ́ndà, àníwèé táwa náà ń tẹ̀lé. Ọdún náà ó ti wá bẹ̀rẹ̀ ní ọjọ́ tòní. Òní ni a wà ní ọjọ́ kìíní tí ń ṣe oṣù òkè tí ọdún náà ń jẹ́ 2450, tí ń túmọ̀ sí 1946, 1946 ní mois, année de l'Hégire tí à ń pè ní ọdún Hijri. Kí Ọlọ́run Ọba Aláwùrábí tí ó ní kí a bẹ̀rẹ̀ odidi ọdún kan lọ́jọ́ tòní, kí ó kà wá kún ẹni tí yóò ṣe púpọ̀ rẹ̀ láyé, láàyè láàyè wa. Oríṣiríṣi làwọn ìbéèrè tí à ń rí lórí wípé ǹjẹ́ ó dáa wípé kí a máa ṣe ọdún yìí gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́sìn kejì wọ́n ti ṣe ń ṣe ọdún Janvier bí? Ẹ wò ó, ìyapa ẹnu ó pọ̀ lórí rẹ̀ ní ìgbà tí Ọlọ́run Ọba ó ń sọ fún wa nínú Alukurani wípé ọdún méjì náà ni òun yọ̀ǹda wípé kí ẹ máa pàlù fún, kí ẹ sì máa jó fún. Òun náà ni ọdún ìtúnu àwẹ̀ àti ọdún tí ó jẹ́ ti iléyá níbi tí a ti ń kun ẹran. Ká sì má wàá gbàgbé wípé gbogbo ọjọ́ Jímọ̀ o, ká máa rí ọjọ́ ní ní ọjọ́ ńlá, ọjọ́ ńlá gẹ́gẹ́ bí ọdún tí a ó máa wọṣọ eléyìí tí ó tuntun jù nínú àwọn aṣọ wa láti lè máa fi ṣe ìjọsìn fún Ọlọ́run, torí ẹ̀ẹ̀kan ni ìwò rẹ̀ láàrin ọ̀sẹ̀. Àwọn tìyín náà ẹ̀ẹ̀mejì là ń ṣerú wọn lọ́dún. Eléyìí náà ọdún ni, ṣùgbọ́n kì í ṣe ọdún tí àwa màlẹ́ aláti máa palò, aláti máa jó níbẹ̀, nítorí wípé Ọlọ́run Ọba kò kọ́ síbẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, a sì rí gbọ́ nínú hadisi kan wípé ó ní kí a máa pàlù ká máa jó níbẹ̀. Kí Ọlọ́run Ọba kó ṣamọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa. Wallahu ta'ala a'la wa a'lam. Kí Ọlọ́run Ọba tí ọlá rẹ̀ ga, tó gbọ́n, tó mà, tó níkápá lórí gbogbo ohun tí ń jẹ́ àìgbọ́ra ẹni yé, èdè òyédè, kí Ọlọ́run Ọba kó jẹ́ kí àgbọ́yé Islam kó máa bẹ fún èmi àti yín. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ètò Ẹwà Èdè lọ́jọ́ tòní pẹ̀lú ìmọ̀ràn òòjọ́. Ṣùgbọ́n ká tó lọ, orúkọ mi kò yí padà, Adio Shakir Adéṣíyàn, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti ṣe mọ̀ wípé ọmọ bíbí ìlú Ìsàkété ni mò ń ṣe. Èmi nìkan kọ́ ni mo sì wà nílé àgọ́dọ̀ níbí. Yusuf Yusuf Dauda, ọmọ wọn bíbí ní ìlú Kétu, ń bẹ pẹ̀lú mi ní ilé àgọ́dọ̀. Ní yàrá agbára lókè lọ́hùn, òun náà ni ẹni tí ń tukọ̀ gbogbo rẹ̀, ní jẹ́ kí gbogbo ẹ̀ kó lè máa lọ sí iwájú. Abdulmalik Agaja, òun náà wà ńbẹ̀ ni òun ní fún yín láǹfààní àti lè máa rí wò nílé ní ìrọ̀rùn gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń rí wò yìí. Ọmọ ìyá mi Rukayat Ibrahim, òun náà wà pẹ̀lú wa ní ilé agodo lókè lọ́hùn. Ìyá mi, ìyá Àkànní, màmá Àkànní, màmá Hanis, ó ń bẹ pẹ̀lú mi ní ibí yìí. Àwọn náà ní ayàwòrán tí wọ́n jẹ́ kí gbogbo ẹ̀ kó máa rebete dáadáa ní ọ̀dọ̀ wa, kó lè máa dùn dáadáa ní ojú yín. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ètò Ẹwà Èdè tọjọ́ tòní pẹ̀lú ìmọ̀ràn òòjọ́.
Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́.
Tó, àsìkò ló tó lọ́jọ́ tòní láti gbọ́ ìmọ̀ràn òòjọ́ yìí. Ìmọ̀ràn òòjọ́ ọjọ́ tòní, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, a rọ̀ yín láyàjọ́ tòní tí ń ṣe ọjọ́ 1 oṣù 1 nínú ọdún 2446, 1946, année de l'Hégire, tí wọ́n ń ṣe déédéé ọjọ́ 8 oṣù keje ọdún 2024, 2024. Ọjọ́ òní òun náà ni ọjọ́ tí ìjọba orílẹ̀-èdè Benin wọ́n yàn láti ṣe ètò ìfi èsì sọ àbájáde èsì eléyìí tí ó jẹ́ ti ìdánwò BEPC fún àwọn ọmọ wa. A ti ṣe lálàyé fún wa ní ìgbà tí a sọ èsì ìdánwò CEP, tí a sì rọ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ òbí, ẹ̀yin tí ẹ jẹ́ ẹ̀gbọ́n àwọn ọmọ tí wọ́n lọ sí ìdánwò yìí. A fẹ́ kí ká wà pẹ̀lú àwọn ọmọ náà. Àwọn ọmọ wa yìí, àsìkò yìí àsìkò ẹlẹgẹ́ ni, Àsìkò tó tọ́ wípé kí a wà pẹ̀lú wọn digbín, tí kò yẹ kí a yẹ̀ wọ́n lẹ́sẹ̀ rárá rárá láàrin ìṣẹ́jú kan ni. Torí oríṣiríṣi àwọn ọmọ wa tí wọ́n bá lọ sí ìdánwò, àwọn eléyìí tí Ọlọ́run ọba ní kán gbà á, alhamdulillahi, alhamdulillahi. Ẹni tí Ọlọ́run bá ní ó kù díẹ̀ káàtó fún, tí ò bá gbà lọ́dún yìí, yóò gbà lọ́dún míì. Ẹ má jẹ́ káwa wá jẹ́ irinṣẹ́ ìbànújẹ́ fáwọn ọmọ yìí. Ẹ má jẹ́ kó dìgbà tó jẹ́ wípé àwọn ọmọ yìí ò gba ìdánwò yìí, wọn ò kọjá níbi ìdánwò, ká wá tìtorí rẹ̀ ká máa wá bá wọn, ká máa fara ni wọ́n lórí pé, "Ah, ìwọ, o sun owó mi ná, o fi owó mi jóná lọ́dún yìí, lódidi oṣù 6, oṣù 7, oṣù 8 tí o fi ń lọ léwèé, o lọ mú owó mi, o sì sun ún ná. Ah, ìwọ ọmọ yìí, mi ò ní fún ẹ lóúnjẹ lọ́dún yìí títí dọdún tí ń bọ̀. O ò ní jẹun léyìí fọ́sẹ̀ 2, fọ́sẹ̀ 3. Wo ohun tí ń fojú ẹ̀ rí tá a bá délé. Ṣebí sì la lọ gbọ́ yìí, òun dun ẹnu, òun dun ẹnu, òun sọ fún wa wípé òun ó kọjá, òun ó kọjá. Èsì láti wá gbọ́ yìí o, ò padà kọjá." Ẹ má jẹ́ kí a fi ara ní àwọn ọmọdé yìí, torí ọkàn wọn lè má ra àyè gbà, wọ́n lè má rí ọkàn, wọ́n lè má ní àyà àti gbà á ní ìgbà tí a bá bẹ̀rẹ̀ sí ń fi ìpalára fi ṣe àfihàn pé inú wa ò dùn. Ìpalára tí yóò máa padà dé bá àwọn ọmọ yìí yóò máa kó ìpalára bẹ́yìn pàápàá tí ẹ jẹ́ òbí. A ti rí ọmọdé rí tó ti torí wípé, ah, bàbá òun burú, inú okùn lòun ó sùn ní tìtorí pé òun ò gba examen yìí, tó sì lọ kó oríṣiríṣi àwọn comprimé mu. Ọlọ́run má jẹ́ á mọ̀ á. Gbogbo eléyìí tó ti ṣẹlẹ̀ kọjá ní àfìsẹ́yìn ni Ọlọ́run ọba ó ṣe é, yóò ṣe lógun tó ti ṣẹ́ tí ò ní padà gbérí mọ́ nílé ayé gbogbo àwọn ọmọ wa. Ẹ jẹ́ kí a mú àwọn ọmọ wa lọ́rẹ̀ẹ́ wa. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ilé ayé fi bọ́ wọn, ká mọ̀ wípé tibitire la dálé ayé. Ẹni tó bá ṣiṣẹ́ dáadáa níléèwé yóò gbóríyìn, tí ò bá ṣiṣẹ́, kò sí bá ṣe fẹ́ ṣe é, kò ní kọjá ni, kò ní kọjá ni. Bí ò bá wá kọjá ńkọ́, ẹ jẹ́ ká gbìyànjú ká wà pẹ̀lú àwọn ọmọdé yìí, kó má dìgbà pé, ah, ọmọ yìí, òsùnwó mi ná, gẹ́gẹ́ bí mo ṣe wí lẹ́ẹ̀kan ni, wò ó, ń sì fi ojú rẹ̀ rí màbo, ó sì gbádùn mi yàtọ̀. Ẹ wò ó, kì í dùn kó pọ̀, ṣókí òun ni ọbẹ̀ ń díyà. Kí Ọlọ́run ọba Allah kó jẹ́ kí àwọn ọmọdé yìí kí wọ́n gbọ́ èsì rere lọ́jọ́ tòní, gẹ́gẹ́ bí àwọn elétò ẹ̀kọ́ wọ́n ti ṣe ń ṣe. A ó fi orí ìmọ̀ràn òòjọ́ yìí ṣe kọ̀ síbí láfiwọnú abala eléyìí tí ó jẹ́ ti ìròyìn àyíká. Ẹ gbé sókè.
Ìròyìn, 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 ìròyìn àyíká. Ìròyìn, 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 ìròyìn àyíká. Ìròyìn, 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 ìròyìn àyíká.
Tọ́ ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ọ̀dọ̀ Ọlọ́run ọba Allah òun náà ni àti wá, ọ̀dọ̀ rẹ̀ náà ni a ó padà sí. Àpapọ̀ gbogbo àwọn tí wọ́n jẹ́ eléré orí ìtàgé, àwọn onísinimá tí wọ́n ń ṣe ẹ̀sìn Islam dáadáa gẹ́gẹ́ bí ó ti ṣe tọ́ àti bí ó ti ṣe yẹ. Wọ́n gba bí yìí láti túfọ̀ ẹni wọn ọ̀wọ́n, Alhaja Nafisat Ọmọ́tọ́lá Àlàkẹ́, tí wọ́n dolóògbé ní ọjọ́ Aláwùbá eléyìí tí ó kọjá, wọ́n sì sin wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ní ọjọ́ Àlàmísì. Kí Ọlọ́run ọba Allah kí ó tẹ́ ìyá yìí sí afẹ́fẹ́ rere. Ìdílé tí wọ́n ti ṣe ara fẹ́ra kù ìyá yìí àti àwọn ẹgbẹ́ wọn tí wọ́n jọ ń ṣe ìtọ́nisọ́nà dáadáa, torí àwọn onísinimá yìí, àwọn náà òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n jẹ́. Ohun tí Ọlọ́run ọba sọ, ànábì sọ, àwọn wọn ó sì fira wọn sípò ànábì àbí fira wọn sípò àwọn ẹni tí wọ́n bá ànábì lògbà láti fi rí iṣẹ́ Ọlọ́run ọba jẹ́, láti fi tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí Ọlọ́run ọba kó dẹlẹ̀ fún ìyá yìí. Gẹ́gẹ́ bí a ti ṣe wí nínú ìmọ̀ràn òjọ́ síwájú yìí, òun náà ni wípé ọjọ́ tòní Ní orílẹ̀-èdè Benin olómìnira, òun ni wọ́n ó ṣe ètò ìfi èsì sí ìdánwò eléyìí tí ó jẹ́ ti ilé ẹ̀kọ́ ńlá tí a mọ̀ sí BEPC. Ọjọ́ òní yìí, òun náà ni wọ́n ó ṣe èsì sí ìdánwò ọ̀hún. Àwọn ọmọ wa tí wọ́n lọ sí ètò yìí, à ń gbà ládùúrà fún wa ní Sunna TV Yorùbá wípé pẹ̀lú ògo Ọlọ́run, tọdún yìí, insha Allah, yóò pọ̀ sọ́dọ̀ wa ju apá tọ̀hún lọ. Kí Ọlọ́run ọba Allah kó gbà fún ẹnìkọ̀ọ̀kan wa. Àwa ń gba bí yìí látara abala tí ń jẹ́ ìròyìn àyíká yìí láti kéde fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olùṣòwò, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olùtajà, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ òṣìṣẹ́ ọwọ́ kan àbí kejì tí ẹ fẹ́ láti gbé ìpolówó ọjà yín wá sí Sunna TV Yorùbá. Ẹ wò ó, ilẹ̀kùn Sunna TV Yorùbá ó ṣí sílẹ̀ fún yín láti jẹ́ kí a tan ìmọ́lẹ̀ sí iṣẹ́ ìṣe yín, láti tan ìmọ́lẹ̀ sí òwò ìṣe yín, láti tan ìmọ́lẹ̀ sí ọjà tí ẹ bá ń tà. Àwa ó gbé sí afẹ́fẹ́, àwọn ẹni tí ń bẹ nílé wọ́n ó máa wò ó káàkiri àgbáyé, torí ẹ̀yin náà mọ̀ wípé iléeṣẹ́ amóhùnmáwòrán tó bá ti wà ní orí sàtẹ́lítì báyìí tí a sì ń rí wò lórí YouTube lẹ́sẹ̀kẹsẹ̀ àbí lórí Facebook lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ̀yin náà ti mọ̀ wípé ayé ti lu jára wọn lórí íńtánẹ́ẹ̀tì lónìí, àkèrèmáwò. Ǹjẹ́ ìpolówó àgúnmu òwò ni, ẹ jẹ́ kí a gbọ́ àwọn ìkéde yìí kí etí tó gbọ́ kó sì rò fún èyí tí ò gbọ́, nítorí wípé bí omi tuntun bá rú, ẹja tuntun òun náà ni ń wọnú rẹ̀. Ilẹ̀kùn Sunna TV Yorùbá, gẹ́gẹ́ bí mo ti ṣe wí, ó ń bẹ ní ṣíṣílẹ̀ fún gbogbo wa o. Ìkéde ni, ìpolówó ọjà ni, oníranran ayẹyẹ tá a bá fẹ́ ṣe tá a sì fẹ́ kí ìlú màáká, ẹ wò ó, ẹ pè wá ní Sunna TV Yorùbá lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tí ẹ ti mọ̀ bí ẹni mowó. Agbábí yìí, a kí àwọn olùdásílẹ̀ iléeṣẹ́ Sunna TV Yorùbá, bàbá wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wa, Alhaji Abdulrazak Seifu Saka Àríkọ́ṣe, àbúrò wọn Yakub Seifu Saka Àríkọ́ṣe, àbúrò wọn Alhaji Musa Seifu Saka Àríkọ́ṣe. Àwọn yìí, wàláhì, ọmọ bàbá kan náà ni wọ́n ń ṣe. Wọ́n wá ṣera wọn ní òṣùṣù ọwọ̀, òṣùṣù ọwọ̀ ni wọ́n. Wọ́n ṣera wọn lọ́kàn débi pé àfẹ́ lè mọ̀ ẹ̀gbọ́n lẹ́gbàá. Wọ́n ṣera wọn papọ̀, wọ́n kóra wọn papọ̀, wọ́n fi ọwọ́ wọn wẹwọ́, wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ lórí kí Sunna TV Yorùbá ní ohun tí ń jẹ bàbá wọn lẹ́nu kó tó di pé Ọlọ́run ọba pé bàbá wọn sọ́dọ̀, kí ó lè jẹ́ ohun tí yóò máa lọ sí iwájú. Kí àwọn àlùfáà kí wọ́n má dákẹ́ láti lè máa jíṣẹ́ Ọlọ́run fáwọn èèyàn, torí wọ́n ní kọ̀kọ̀ǹkọ̀ náà là ń rọ ohun tó bá ti jẹ́ ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ fún àdìtí, ká gbìyànjú ká máa sọ. Tá a bá ti ń sọ, tá a bá ti dákẹ́ pẹ̀lú sùúrù, ọjọ́ kan etí àdìtí ó là, yóò sì gbọ́ ohun tí à ń sọ fún. A ò ní tìtorí wípé àwọn kan ó gbọ́, àwọn kan ò ní gbọ́, ká wá sọ pé àjíṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àwọn bàbá yìí ń ṣe látìgbà tí Sunna TV Yorùbá ti bẹ̀rẹ̀. Wọn ò ní ó rẹ̀ àwọn, wọn ò sì ní ó sún wọn rí. Kí Ọlọ́run ọba Allah kó túbọ̀ bo àṣírí wọn, kí àṣírí wọn kó má tó pẹ̀lú ògo Ọlọ́run. Bí ṣe ń bò yìí, kó tó máa bò títí láyé. Iṣẹ́ ń ṣe, owó ń ṣe wọn, kí Ọlọ́run ọba kó máa jẹ́ kí ó máa lọ sí iwájú ṣe. Ẹ wò ó, ẹ jẹ́ ká gbàgbé ká kí ọ̀gá wa, ọ̀gá tíá, ọ̀gá tíá, àfáà tiwa, dọ́kítọ́rù tiwa, bàbá wa Dr. Abdulrahim Shitu Sani. Àwọn bàbá yìí, àwọn ni wọ́n jẹ́ elétò àmì ètò àgbà ní Sunna TV Yorùbá. Àwọn ni wọ́n ń tò gbogbo bí ẹ ṣe ń rí àwọn àlùfáà lóòrèkóòrè tí wọ́n ó máa pe àwọn àlùfáà wá síbí, bí wọ́n ó ṣe wá ni, báwo ni ètò ó ṣe tò, kí ni ohun tí wọ́n ó sọ̀rọ̀ lé lórí, kí ni ń lọ lásìkò, kí là á wò láti fi sọ̀rọ̀ fáwọn èèyàn tí ìlànà tá à ń tọ̀ yìí yóò fi jẹ́ ohun tí a nímọ̀ nípa rẹ̀ dáadáa, torí ọgbọ́n orí kò ṣe Ìsìláàmù, ìmọ̀ òun ló lè ṣe o. Kí Ọlọ́run ọba aláwòrábí, ibi tí ọ̀rọ̀ tiwọn náà kù sí, torí èèyàn ò lè mì kí orí kó má mì lọ́rùn. Àwọn náà níbì kan tí wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ibi tẹ́ wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí lọ́dọ̀ Ọlọ́run yìí, Ọlọ́run ọba ó ṣètè ṣe àmì sí o. Àtẹ̀yìn, àtẹ̀mí àti gbogbo ojú tí ń wò wá tí wọ́n jẹ́ olólùfẹ́ wa.
Orúkọ mi kò yí padà, Shakir Adio Adesina. A ò rí jù báyìí lọ nínú ìròyìn àyíká ọjọ́ tòní. Ẹ jẹ́ kí a tẹ́ ètò sílẹ̀. Ẹ̀yin èèyàn mi láti ìlú Congo, láti ìlú Abidjan, láti ìlú Cameroon, láti Benin náà pàápàá, láti ilẹ̀ Nàìjíríà, ẹ wò ó, láti Italy, láti France, à ń fẹ́ ìpè yín o, àti fẹ́ bẹ̀rẹ̀ ètò gangan. Ọgbọ́n àgbà, Yuslov, gbé sókè.
Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. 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 Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe.
Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká sì fi ṣe àwòṣe. Ọgbọ́n kò lè gbé inú èèyàn kan kó dàgbà. Ìmà kì í ṣe fún ẹnìkan. Ẹ̀yin tí ẹ wà nílé, ètò tí a fẹ́ tò, tá a fẹ́ dá sí, tá ó pera wa lé lórí lónìí, ọ̀rọ̀ ni kò lágbára, ṣùgbọ́n ó yani lẹ́nu. Ẹ̀yin èèyàn mi, àwọn méjèèjì yìí àgbàlagbà ni wọ́n o, ṣùgbọ́n kí wọ́n tó dàgbà, wọ́n rákòrò, wọ́n jọ lọlé ìwé, wọ́n jọ ka ẹ̀kọ́ láti ẹ̀kọ́ kékeré títí lọ sí yunifásítì. Lónìí, ẹnìkan Ọlọ́run ọba wá gbàdúrà rẹ̀ ju ẹnì kejì lọ. Ọ̀rẹ́ méjì mà ni wọ́n ń ṣe, wọn ò yí ṣe ti ọmọ ìyá, bẹ́ẹ̀ ni wọn ò sì ṣẹbí rárá. Ṣùgbọ́n bọ́rẹ̀ bá pẹ́ títí, ó ń padà dẹbí. Bọ́rẹ̀ bá pẹ́, ń padà dẹbí. Lónìí, wọ́n ti bá ọ̀rẹ́ wọn tímátímátímá débi wípé wọ́n dùn ó kọjá bẹ́ẹ̀. Ọlọ́run ọba tó gbàdúrà ẹnìkan tó fi ẹnìkejì lẹ̀ yìí, kò pé kí ẹni tí Ọlọ́run ọba gbàdúrà rẹ̀ yìí kó wá tàánù, ó fà á mọ́ra, ó ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀, wọ́n jọ ń lọ, wọ́n jọ ń bọ̀ náà ní lóòrèkóòrè. Kódà àfẹ́ lè mà bóyá ọ̀gá nìyí, ọmọọṣẹ́ nìyí láàrin àwọn méjèèjì. Ohun tó wá mú ọ̀rọ̀ yìí wá lọ́jọ́ tòní tí a fi ń pe ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n káàkiri ilẹ̀ Áfíríkà, káàkiri ilẹ̀ àgbáyé, tí ẹ jẹ́ mùsùlùmí òdodo yìí, ọlọ́pọlọ pípé, òun náà ni wípé ní ìgbà tí ẹni tí Ọlọ́run ọba ní kí ó fẹ́ rí díẹ̀ lọ́dọ̀ ẹ̀ tí ń bá ọ̀rẹ́ rẹ̀ ṣiṣẹ́, tí sì ń gba owó oṣù déédéé, ní ìgbà tó fẹ́ ra ilẹ̀ rẹ̀, tó fẹ́ kọ́lé, ó sọ fún ọ̀rẹ́ rẹ̀ tó ti wà ní ipò ọ̀gá rẹ̀ lónìí. Ọ̀rẹ́ rẹ̀ kó owó iyebíye fún un wípé gbà, lọ fi ralẹ̀, kó sì kọ́ ilé sí orí rẹ̀. Lóòótọ́, owó tí ó fún yìí kò tó láti kọ́ ilé, ṣùgbọ́n owó yẹn ó tó láti ralẹ̀ láti ti bẹ̀rẹ̀ ilé kíkọ́. Ohun tí ó wá jẹ́ àdìtú tí ń bẹ nídìí ọ̀rọ̀ yìí gangan, òun ni wípé lẹ́yìn ọdún díẹ̀, bàbá yìí ó fẹ́ lọ sí hajj. Ó sì sọ fún ọ̀rẹ́ rẹ̀ tí ń ṣiṣẹ́ ní abẹ́ rẹ̀ wípé o wò ó, bí èmi àti ẹ ti ń ṣe wọléwọ̀de yìí, gbogbo èèyàn wọ́n ti rí wa, wọ́n sì ti rí wa gẹ́gẹ́ bí ìbejì. Mò ń lọ sí hajj yìí o ní ìgbà àkọ́kọ́ yìí, mo sì fẹ́ kí èmi àti ẹ ká jọ ṣe hajj ọ̀hún. Ọ̀rẹ́ yìí bá takú, ó ní à lágbájá, Ṣé hajj ló kàn nínú ọ̀rọ̀ mi ni? Ah, irọ́ o. Ìwọ ti kọ́lé, ó ti ń bẹ nínú ilé rẹ. Kódà bẹ́ẹ̀ èèyàn bá délé rẹ yóò mọ̀ wípé àwòṣífìlà ni. Wọ́n náà wo ohun tí mo kọ́, wọnú ibi tí mò ń sùn. Lóòótọ́ mi ì ṣe àyálégbé, ṣùgbọ́n ilé mi, mi ò tí ì parí rẹ̀. Tí n bá wá lọ sí Mákà, ńbo ló fẹ́ kí n dé sí? Ẹ ti ń wo ibi tọ́rọ̀ náà ń lọ. Ah, èmi ò mọ̀ yìí ṣàlájì tí ò ní ríbi dé sí. Gbogbo wa là ń gbà á ládùúrà wípé ṣèmi ní aláàjì àríbi dé sí. Ǹjẹ́ wá tọ́ súnà? Kí ni kí ọ̀rẹ́ yìí ṣe? Ọ̀rẹ́ yìí wá ń béèrè wípé kí ló fẹ́? Ó ní tó o bá mọ̀ pé, ẹ má bínú, tó o bá mọ̀ pé o lè yá mi ní owó kí n fi parí ilé mi, a jẹ́ wípé di Mákà rẹ mú, mi ò lọ Mákà. Ọ̀rẹ́ yìí ó su, ó pe àwọn àlùfáà kí wọ́n dá sí i lọ́tún lósì, ó pe ìyàwó rẹ̀, ó pe ẹni tó màmá, gbogbo àwọn tí wọ́n jọ jẹ́ ọ̀rẹ́, gbogbo ni wọ́n dá sọ̀rọ̀ yìí, wọn ò rí sọ o. À, kí ló lè fà á táwọn máa pè ẹ́ wá sóríire tó wàá kọ̀ pé ò ṣe? Ọ̀rọ̀ yìí ó ń ṣe ọ̀rẹ́ yìí ní kàyéfì, ẹni tí ó fẹ́ gbé owó sílẹ̀ yìí ló ṣe bí wá ló ní ẹ dákun Alfa Shakir, ṣérú nǹkan bẹ́ẹ̀ a máa wáyé bẹ́ẹ̀ bí? Ẹ jẹ́ ká gbé sí ọgbọ́n àgbà lọ́jọ́ tòní, kẹ́yìn tẹ̀ ń bẹ̀ ńlé, kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sínú ọ̀rọ̀ yìí pé kí ni ìtumọ̀ tá a lè fún ọ̀rọ̀ ni wá ṣoríire, wá lọ pé òpó ẹ̀sìn ìsìláàmù rẹ ní ohun tí ó jẹ́ ohun tó lágbára tá à ń sọ wípé ẹni tí Ọlọ́run ọba bá fún ní agbára, bágbára rẹ̀ bá ń bẹ, lè máa ń sàtọ́ ilé ìsẹ̀bíìlà, wípé ẹni tí agbára bá ń bẹ fún òun ni Mákà ó di ọ̀ranyàn fún o. Má lọ yáwó nítorí pé mo fẹ́ lọ Mákà. Ó wá rí owó lọ́fẹ̀ẹ́ wípé wá lọ Mákà, ó wá kọ̀. Ojú òpó wa ó ṣí sílẹ̀ fún yín láti dá sí ètò yìí lọ́jọ́ tòní. Ẹ pè wá lórí 56 44 39 71, lẹ́ẹ̀kan sí 56 44 39 71. Ǹjẹ́ alẹ́ ní wá lọ sí Mákà kó wá kọ̀ wípé mi ò lọ Mákà? Ǹjẹ́ ó lè ṣẹlẹ̀ tá bá ní kẹ́yìn wá lọ sí Mákà, ǹjẹ́ ẹ lọ sí Mákà bí? Àbẹ́yìn náà ẹ retí pé kí ẹ kọ́lé kẹ̀dà làájì àríbi dé sí? Ṣó wà nínú tírà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìmọ̀ tiyín? Torí èmi ò kéwú débẹ̀, ẹ̀yin náà mọ̀ wípé ọmọ ọ̀dọ̀ àlùfáà làwa, àwa wà lẹ́yìn tiyín ni. Gbogbo ohun tí ẹ̀yin bá ń sọ fún wa lónìí, òun náà láàmú tara rẹ̀ fi máa kọ́gbọ́n, la fi ní ọgbọ́n àgbà ká fi kọ́gbọ́n, ká fi ṣe àwòṣe ni. Ẹ̀yin èèyàn wa tẹ̀ ń bẹ̀ ńlé, 56 44 39 71 náà lójú òpó tí a bá wọlé lórí ètò Ẹwà Èdè ní abala ọgbọ́n àgbà ní ọ̀sán tòní. Ẹ lè pè wá ní orí ẹ̀rọ WhatsApp léyìí tí kò ní jẹ owó, kò sì ní jẹ dátà ju pọ́n 4 lọ. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, +229 yóò wà níwájú, ẹ fi kóòdù sí torí ẹ ti wà ní international. +229 56 44 39 71, 56 44 39 71. Ẹ̀yin tí ẹ fẹ́ pè wá lórílẹ̀‐èdè Benin, ẹ nídìí àti fi kóòdù sí, tẹ́ bá ti pè 56 44 39 71, lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni ẹ ó wọlé sórí ètò ọ̀dọ́ wa. Ọ̀rọ̀ náà nù ni ó, ẹ jẹ́ kí a jọ gbé ọ̀rọ̀ náà yẹ̀wò ká fi kọ́gbọ́n kí a sì fi ṣe àwòṣe. Ẹ jẹ́ kí a gbìyànjú kí a pe ètò yìí ká lè máa kí ni ohun tí ẹ rí tẹ́ ó bá wa sọ lórí rẹ̀. Kí ni ìmọ̀ràn tá a gba arákùnrin náà, torí ó ti tó Mẹ́kà ẹlẹ́ẹ̀kẹta àbẹ́lẹ́kẹrin gẹ́gẹ́ bí ó ti ṣe wí sí ọ̀rẹ́ náà, ó ti lọ nísìn tó sì ń pè é ní gbogbo ọdọọdún wípé káwọn jọ lọ, tí sì tún kù tí tún ń kọ̀, ó sà ń kọ̀ ní pé irọ́ o, kàkà tó fi rán mi lọ sí Mákà tí ń dé tí wàá dé sí ilé kọ́tọ́ha tí mo kọ́ nì, tí mi ò tiẹ̀ tí ì pẹnturé, mi ò tí ì kù lọ́dà, tí mi ò tí ì tẹ́ táàsì, mi ò tí ì tẹ́ kàró, ó wá ní kí n lọ sí Mákà. Ìjà tí mo ní gan kò débẹ̀, Ìjà yẹn ò gbé mi débẹ̀. Allahu Akbar. Ẹ wò ó, ọláìnú kan láti Congo, à ń retí ìpè yín, à ń retí gbogbo àwọn ọ̀rẹ́ wa Toyib láti ìlú Sakété, àwọn bàbá wa Hanasa Ayub láti Ẹ̀pẹ́, Alhaji Hamid, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè wá láti WhatsApp òǹkó lọ́hùn, gbogbo yín náà là ń retí ìpè yín ní ọ̀sán tòní, torí àwọn èèyàn wọ́n ń gbádùn yín dáadáa o. Gbogbo ètò tí a bá gbé wá bí, tá a bá padà kúrò ń bí pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ọ̀rọ̀ ìkéníkejì àwọn ìmọ̀ràn tí ẹ̀ ń gbà wọ́n, wọ́n sì ń rí ọ̀nà àbáyọ sí àwọn ọ̀rọ̀ ni. Tá a bá rí wípé ọ̀rọ̀ náà ó wá ta kókó débi wípé a ò fẹ́ rí ọ̀nà àbáyọ sí, à ń padà lọ gbé bá àwọn ẹni tí wọ́n tó jẹ́ olùmọ̀ dáadáa tí wọ́n jẹ́ àwọn tí ń wá sí Sunna TV ń bí, wọ́n ń bá wa ta ìmọ̀lẹ̀ sí ní abẹ́lẹ̀ léyìí tí a fi ń ṣe àǹfààní fún àwọn ẹni tí wọ́n ń gbé ọ̀rọ̀ fún wa.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu. Ẹ kú dédé àsìkò yìí o.
Àwa nìyẹn o.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Muhammad Tayyib láti ìlú Sàkété.
Masha Allah, àti dárúkọ yín lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni, masha Allah, mo gbọ́.
Naam, ọ̀rọ̀ nìyẹn o, báwo lẹ ti ṣe rí sí?
Ṣé rí nǹkan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò le.
Kò le.
Èyí tó kàn jẹ́ bẹ́ẹ̀ ni pé ẹ̀ka ilẹ̀ ẹ̀ka àrọ̀ ìjíire. A máa ń fẹ́ kọ́ńtì bí iṣẹ́ Ọlọ́run.
Àbí?
Ẹ̀rí nísìnyí, pàṣẹ òun nísìnyí nílẹ̀ káàrọ̀ ìjíire pé bó bá fẹ́ lọ Mọ́kà, òun láti nílé, òun láti ní gbogbo ìdíkò lọ Mọ́kà. Alókè eléyẹn kọ́, ó ṣe pé Mọ́kà yẹn ló síwájú kó tó kọ́ ni.
Masha Allah.
Ẹ̀rí nísìnyí, ẹni tó sì fẹ́ mú lọ Mọ́kà kọ́ mọ́ àníyàn rẹ̀, ó ṣe ó bá lọ nísìnyí kó tún dé, kó parí ilé tó ń wà kó parí kó tún dé.
Masha Allah.
Ẹ̀rí nísìnyí tó èmi bá rọ pé a bá gbé nǹkan bẹ́ẹ̀ nìkú kó lọ, kó gbàgbọ́ pé òun lọ jọ́sìn ni.
Àbí?
Nǹkan tó sì fẹ́ gbalada ń bẹ̀ ni tí ó tuntun fọ́ ọmọ ní gbogbo àwọn ẹ̀jẹ̀ tó ní, kó wo ládàá tí ń bẹ ń bi ájì kó fi lélẹ̀, kó wo ládàá tí ń bẹ bí a tó pé yóò jèrè ló tún jẹ́ jọ̀gbé di àlùkìyámọ̀.
Àbí yóò di ọmọ tuntun.
Dọ̀ kó wo gba àwọn eléyìí kó lọ ṣe ájì rẹ̀, kó fi èyí tó kólẹ̀ fọlọ́hún.
Ọ̀dà àgbọ́yé.
Kó fi tó kólẹ̀ fọlọ́hún.
Ẹ ṣeun, ẹ bá wa kí gbogbo àwọn tìlú Ìsàkété.
Wọ́n gbọ́ pẹ̀lú ọgọ́rùn-ún. Salamu alaykum.
Naam. Assalamu alaikum. Lókè lọ́hùn-ún, ẹ wo 56 44 39 71, òun náà ni ojú òpó tí ẹ ó pè tẹ́ fi bá wa dá sí ètò yìí ní ọ̀sán tòní. Wọ́n ní kí a jẹ́ kí ẹni náà kó lọ sí Ìmákà. Ẹ̀yin ńkọ́? Salamu alaikum. Assalamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Naam, orúkọ yín o.
Mo ní Ìṣíákù láti Parakou.
Orúkọ yín?
Mo ní Ìṣíákù láti Parakou.
Ishaq.
Mo ní Ìṣíákù láti Parakou.
Láti Parakou.
Inshallah.
Naam.
Naam.
Ọ̀rọ̀ nìyẹn o. Tí àmójú ẹ̀rọ wa tí ẹ bá ń gbọ́ wa dáadáa, ẹ bá wa gbé ohùn náà sókè torí àlàǹfààní àti gbóhùn wa dáadáa. Yuslov, ẹ bá wa gbé ohùn tẹlifóònù ní sókè.
Ẹ kú dédé àsìkò yìí, kọ́lọ́ ń dúró tì wá.
Àmín, àmín.
Hello.
Naam, salamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ yín?
Mo ní Ìṣíákù láti Parakou.
Naam, ẹ bá wa dá sí ètò náà, kí lẹ rí ọ̀rọ̀ náà sí?
Naam, bẹ́ẹ̀ ni, ẹ̀ ń gbọ́ mi.
À ń gbọ́ yín dáadáa.
Ṣukura billah. Kọ́lọ́ ń dúró tì wá.
Àmín.
Ó ń tọ́ ń tọ́ ọmọ kókó ẹ̀sìn rẹ̀ ni.
Ọmọ tí?
Ó ń tọ́ ọmọ kókó ẹ̀sìn rẹ̀ ni.
Kò mọ kókó ẹ̀sìn rẹ̀ ni.
Inshallah ta'ala.
Naam.
Kọ́lọ́ ń dẹ́kun kó déédéé kó fi hàn. Tó bá mọ̀ pé tí ẹ bá ṣe ájì, ó kó ẹ̀sìn jẹ ni.
Bẹ́ẹ̀ni.
Kò ní rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé rẹ̀ fún kó yé dáadáa pé téèyàn bá lọ ájì, Òpó kan náà ẹ̀sìn Islam ni.
Bẹ́ẹ̀ni.
Inshallah. Tó bá yé bẹ́ẹ̀ tẹ́lẹ̀ torí pé Ọlọ́run nìkan, Ọlọ́run tó dá wa olóní wa ló sì ní àsìkò nílò lórí wa bó ṣe wù ú.
Àwa tiẹ̀ ń kọ́kọ́ ń wò ó, bàtọ́rọ̀ náà dé, à ń wò wípé bóyá ìwọ ọwọ́ rẹ̀ ò mọ́, bóyá ìwọ ọwọ́ rẹ̀ ò mọ́, ń wá ń bà á lẹ́rù wípé bóyá òun lè dé ìlú Maka kí nǹkan kan lọ ṣẹlẹ̀, àbí àsáwọn wò síra wọn ṣá pé ṣé kìí ṣe pé ẹ̀rù ń bà láti lọ pàdé Ọlọ́run pé à ìbílẹ̀ mímọ́ leléyìí o, kò yẹ kí ìwà ọwọ́ mi, torí ọ̀rọ̀ náà ń takò làákàyè lọ́dọ̀ wa.
Àbà àbà tó oyè Ọlọ́run yóò náà.
Oyè Ọlọ́run o, oyè Naam, Ọ̀dà, agbọ́ ìmọ̀ràn yín.
Ọlọ́run yóò náà. àmọ́ gbogbo rẹ̀. Inshallah.
Masha Allah. Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Mo ní ìsì àkù láti Paraku.
Ìsì àkù láti Paraku.
Inshallah.
Inshallah. Naam.
Ẹ ṣé.
Naam, ó dàbọ̀, ẹ bá wa kí àwọn ti Paraku. Naam, sí alàgbà Malik Agaja àbí Yuslov, tẹ́ ẹ bá ń gbọ́ mi dáadáa, ẹ gbìyànjú kí ẹ bá wa gbé ohùn wọn sí òkè dáadáa kí ó lè jẹ́ ìrọ̀rùn igi fún ìrọ̀rùn ẹyẹ. Ọlọ́run Allah yóò jẹ́ kí èmi àti yín kí abóde pàdé. Akí Alájà Kautharatu Adéṣíà láti ìlú Sẹ̀mẹ̀, ìyá Akórèdé, ẹ bá mi kí Akórèdé àti gbogbo àwọn àbúrò rẹ̀ ní ọ̀hún. Ẹ má gbàgbé pàpà àwọn dádì wa ní ìlú Ọ̀họ̀rí lọ́hùn, bẹ́ẹ̀ ni ní ìpínlẹ̀ Akínyìn o. Ẹ wò ó, gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìlú Àjàṣẹ́, a ò gbàgbé yín lọ́jọ́ tòní torí a mọ̀ wípé òjòwú òun náà ní gbogbo wa o. Ashraf Ashifal àkíyè síbẹ̀ ẹ láìpẹ́ yìí pẹ̀lú ògo Ọlọ́run yóò tún ẹ torí wa yàtọ̀ láìpẹ́ yìí pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jẹ́ kí a gba ẹni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Assalamu alaikum. Ẹ máa wọlé bọ̀, Sunna TV la wà. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ kú dédé àsìkò tó.
Fún àlàyé ẹ̀ ṣe láti bẹ̀rẹ̀ lórí àmísì àti bẹ̀rẹ̀ ni. Yusuf ló sọ̀rọ̀ láti Ghana.
Kí lẹ pé?
Wọ́n ní ẹ bá tún àlàyé ẹ̀ ṣe láti bẹ̀rẹ̀ àbí àpá padà àlápàdà ti gbọ́ dáadáa.
Ọ̀dà, orúkọ yín?
Àṣẹ Yusuf láti Ghana ló sọ̀rọ̀.
Ọ̀dà, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ láìpẹ́ yìí. Ó dà, àwọn èèyàn wa tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa báyìí, à ń ṣe lálàyé wípé ọ̀rẹ́ méjì tí wọ́n ti pẹ́ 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 pẹ́, Ọlọ́run ọba ní kí ẹnìkan kó ní owó ju ẹnìkejì lọ. Lónìí, ẹni tí ó lówó ju ẹnìkejì lọ, ó fa ẹnìkejì rẹ̀ mára, wọ́n sì jọ ń ṣiṣẹ́ papọ̀. Ọlọ́run ọba wa ní kí ẹni àkọ́kọ́ tó náwó yìí kó wá mú kó fẹ́ lọ sí hajj, kó fẹ́ lọ sí Maka láti lọ ṣiṣẹ́ hajj. Ó wá ní kí ọ̀rẹ́ òun yìí táwọn jíjọ wà láti kékeré káwọn jíjọ lọ sí hajj. Ọ̀rẹ́ yìí wá ní pa o, òun ò lọ sí hajj lópin ìgbà tí ilé tòun tí òun kọ́ tí kò báyìí tí ì parí, kó fún òun lówó kóun parí ilé kíkọ́ yìí kó tó lè di pé yóò wá rán òun lọ sí hajj. Ẹni tá a sì ń wí yìí tó jẹ́ ẹni tó fẹ́ mú yàn lọ sí hajj yìí, ó ti bùn ún lówó rí wípé lọ fi ralẹ̀ kó fi kọ́lé. Lóòótọ́ owó náà kò tó ohun tí ó lè kọ́lé parí, ṣùgbọ́n ó ralẹ̀, ó sì bẹ̀rẹ̀ ilé kíkọ́ nínú rẹ̀. Òun náà wá ń gbé lọ díẹ̀díẹ̀ díẹ̀, kò tí ì parí. Ó wá ní ṣé kóun wá jẹ́ aláàjì tí ò ní ríbi dé sí ni, àwọn ẹlẹgbẹ́ tòun báwo ni wọ́n ti ṣe máa fojú wò òun pé òun kó owó tóun lè fi kọ́lé dáadáa sílẹ̀, òun fi lọ ṣe sàárà ní hajj, ń pé àbẹ́rí òun ò pé ni. Ní ọ̀rẹ́ yìí ó ti lọ sí Maka ìkíní, ìkejì, ìkẹta, kódà ó ti fẹ́ẹ̀ pé kẹrin ní ọdún yìí, tí ó sì ń pè ọ̀rẹ́ yìí ní gbogbo ọdọọdún wípé jẹ́ kí a lọ sí hajj, owó yẹn wà ńlẹ̀ o, owó hajj ẹ̀ ó sì wà ńlẹ̀, ó ní ó sì wà ńlẹ̀ dì sí i, tó bá pinnu láti ṣe hajj tí ń bọ̀ yìí, kódà òun ó tún padà kówó ní kalẹ̀ fún un. Ó wá pè wá ní Sunna TV, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí ẹ̀ ń wò wá láti ìlú Ghana, láti ìlú Cameroon, láti ìlú Abidjan, láti Côte d'Ivoire, gbogbo yín tẹ̀ ń wò wá, Káàkiri àgbáyé, láti Congo Brazza ní, Pointe-Noire ní, Zaire ní, gbogbo ẹ̀yin tí ẹ wà nílùú Gabon, ìlú Áfíríkà lẹ́wà àbí orílẹ̀ Amẹ́ríkà àbí Europe náà lẹ́wà, wọ́n lẹ́yìn ọ̀jọ̀gbọ́n yìí kí ẹ bá wa dá sí i wípé báwo ni kóun ti ṣe ṣe ṣówó náà tóun tọ́jú sílẹ̀ wípé Mákà ni òun dàníyàn rẹ̀ lé lórí láti fi ràn án lọ́wọ́, òun fi ṣe sàárà fún ni, òun ò fẹ́ gba nǹkan kan níbẹ̀. Ṣé kóun kò sí lọ́wọ́ wípé ó da ohun tó bá wù ẹ́ kó fi ṣe, lọ fi kọ́lé, àbí báwo ni kóun ti ṣe? Lẹ́tà ni wọ́n mú wá, òun níbẹ̀ ń wájú wa yìí. Wọ́n ní báwo làwọn ò ti ṣe? Ẹ̀yin tí ẹ wà nílé, ẹ̀yin náà ni ẹ sì lè là wọ́n lọ́yẹ̀ lórí rẹ̀, torí Ọlọ́run Ọba ó ní kí a máa sọ̀rọ̀ ara wa fúnra wa, ká lè máa béèrè ọ̀nà lọ́dọ̀ ara wa, ọ̀nà tá a tọ̀. Ẹ̀yin yìí náà làwa ní ní Sunna TV Yorùbá, lọ́kàn wa ṣe máa ń balẹ̀ lórí ètò Ẹwà Èdè ní gbogbo ọjọ́ Ajé ní dédé agogo 4:30 ọ̀sán. Tí aago bá ti lù báyìí, gbogbo yín lẹ máa ń retí wípé ọgbọ́n àgbà lẹ ń retí ká gbọ́ ọ̀rọ̀, ká sì ṣètò lórí báwo láti ṣe ṣe. Ẹ̀yin tiwa tí ẹ̀ ń bẹ ní ìlú Ghana, Alhaji Yusuf, ọ̀rọ̀ náà nù nìyẹn ní ṣókí èdè, ọ̀rọ̀ náà nù. Ẹ jẹ́ kí ẹ pè wá padà lórí 56 44 39 71, 56 44 39 71, 56 44 39 71. Òun náà ni ojú òpó tí ẹ bá wọlé. Ẹ̀yin wo lẹ wà ń bẹ̀? Ẹ̀yin lẹ ń bẹ̀ wọn. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ẹ máa rọra. Salamu alaykum.
Yusuf ló sọ̀rọ̀ láti Ghana. A ti gbọ́ yín yé dáadáa báyìí.
Naam.
Lóòótọ́ náà, ẹ̀hún ájìnú kì í ṣe dandan pé ẹni tó bá ní agbára ní tó ní kápá lórí rẹ̀.
Naam. Bẹ́ẹ̀ni.
Bọ́ kò wá ṣe kí ẹ wá ní òwò tí ìkọ́lé ni kò máa lọ ájì, kò ń ṣe bẹ́ẹ̀, ẹ̀sìn gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bọ́ tí o bá wọn lọ, o lè lọ kó dé sí ibi tó bá ní kó dé sí. Tí o bá lọ Mẹ́kà gan, o bá ṣàdúrà bẹ́ẹ̀ pọ̀ lọ́wọ́ àìmí gbọ́dọ̀ fẹ́ máa wá bí ilé yìí, ilé àṣẹ ni ìdára náà ti ń gbàdúrà yàn. Wọ́n ìmọ̀ràn wọn fún ẹni tí ó lówó tó sì ṣe pẹ̀lẹ́ kó tọ̀ ẹ̀, tó bá lówó mi tó lè fi gba parí ilé rẹ̀, kó ṣe tẹ̀ fọ́lọ̀.
Àbí kó sì tiẹ̀ fọ́lọ́. Ọ̀dà, ọ̀dà, agbọ́ yín yé. Ẹ bá wa kí gbogbo àwọn ti Ghana lọ́hùn-ún.
Yóò.
Naam, salamu alaykum.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Naam, masha Allah. Ẹ fi ojú okùn náà lẹ̀ fáwọn ẹlòmíì kí àwọn náà kan lè láǹfààní àti wọlé sí orí ètò. Assalamu alaikum. Kò sẹ́nìkan bẹ́ẹ̀. Sunna TV Yorùbá ń kéde fún wa wípé tí a bá ní ìpolówó ọjà, tá a bá ní ìkéde, tá a bá ní ṣíṣe, ẹ jẹ́ kí a pè wá ní orí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tí ẹ ti mọ̀ bí ẹni mowó ni, kí ẹ jẹ́ kí a tàn mọ́lẹ̀ sí gbogbo ohun tí ẹ̀ ń ṣe tí ó ń bẹ lábẹ́ òfin Islam, tí kò sí ìyapa ẹnu lórí ẹ̀ rárá, lérí pé gbogbo ohun tí a bá ti ń ṣàfihàn rẹ̀ lórí Sunna TV Yorùbá kò gbọ́dọ̀ máa jẹ́ ohun tí tọ̀tún tòsì wọ́n ó máa takò wípé ṣé iléeṣẹ́ tí ó jẹ́ Sunna TV Yorùbá náà, òun náà la tún gba àwọn nǹkan báyìí láàyè ni. Ẹ dákun, ẹ jẹ́ kí a ran ara wa lọ́wọ́ láti jẹ́ kí ilé ayé yìí kó rọrùn fún wa, kí ọ̀run náà kó sì di ohun tí a dé láyọ̀, a sì rí èrè mú dé ilé, torí àjò la wà, ilé òun náà ní àbọ̀. Kí Ọlọ́run Ọba kó jẹ́ kí èmi àti yín àti ń rúre báyìí kí a sọ̀ ọ́ re. Ọlọ́run Ọba ó jẹ́ kí a rí bí ayọ̀ dé sí, kí Ọlọ́run sì jẹ́ kí ẹ̀mí ọjọ́, ọdún, ìgbà kó jìnnà sígbà, kí Ọlọ́run Ọba Allah kó gbà fún ẹnìkọ̀ọ̀kan wa. 56 44 39 71. Kò sí èdè tí ẹ bá gbọ́, tẹ́ bá ti gbọ́ Yorùbá, tó bá jẹ́ wípé Yorùbá nira fún yín láti sọ, tẹ́ ẹ bá gbọ́ èdè Ègùn, tẹ́ ẹ gbọ́ èdè Dẹ̀ǹdí, tẹ́ ẹ gbọ́ Bàrìbá, tẹ́ ẹ bá ti gbọ́ èdè tiwa yìí, èdè tó bá wù yín lẹ lè fi dá sétò yìí o. Ẹ wò ó, ẹ bá tiẹ̀ ti gbọ́ èdè Faransé, Ẹ lè bá wa sọ̀rọ̀ lédè Faransé kí ẹni tí ó ń bẹ létí ìgbọ́ yìí tó fẹ́ máa kí ni kóun ti ṣòwò yìí, ṣé kóun gbé e fún pé kó lọ́ọ́ fi kọ́lé rẹ̀ ni, àbí kóun dá dúró ní ìgbà tó bá ti rí ìpinnu àbí tí ó bá ti ronú pìwàdà tó ní mákà yìí ó ti yá, kóun padà kó owó ọ̀hún fún. Ẹ jẹ́ kí a gbọ́. Gbogbo èdè náà ló rọ̀ wá lọ́hùn láti fi dá yín lóhùn. Lóòótọ́ àwa lè máa dá yín lóhùn lérí àwọn èdè náà, ṣùgbọ́n tẹ́yin bá ti gbọ́ èdè Yorùbá táwa fi sọ̀rọ̀, ẹ̀yin ẹ sọ èdè tí Ọlọ́run ọba ní kẹgbọ́, àwa náwọn ẹni tí ó máa túmọ̀ èdè fún wa ní ọ̀dọ̀ tiwa níbí, èdè Faransé, èdè Ègùn, èdè Fọ̀n, èdè Haúsá, a ní àwọn ẹni tí wọ́n ó gbọ́ fún wa níbí tí kò ní sí ìyọnu fún un. Ọ̀rọ̀ nìyẹn o, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí, kẹ́yìn náà kẹ́ fi ọgbọ́n tiyín kí ẹ fi kún. Ẹ bá wa fi ọgbọ́n yín kún ọ̀rọ̀ yìí kí a lè lọ sí iwájú. Lóòótọ́ a mọ̀ wípé ọjọ́ tòní ó jẹ́ ọjọ́ tí ẹnìkọ̀ọ̀kan wa a ó máa sáré kíjokíjo lórí pé ǹjẹ́ ọmọ mi ó páàsì ní ẹ̀zàmẹ́, ǹjẹ́ ọmọ mi ó gbà á, níbo ni wọ́n ti ń sọ, ǹjẹ́ wọ́n ti bẹ̀rẹ̀ sí ń sọ bí, ǹjẹ́ wọ́n tiẹ̀ ti sọ, níbo wọ́n bá ti wá sọ, níbo lọmọ mi wà. A máa sá kíjokíjo, a lè má pọ̀ nídìí ẹ̀rọ amóhùnmáwòrán torí a mọ̀ wípé ètò wa kì í rí báyìí. Tó bá sì wá ń rí báyìí, a mọ̀ wípé ìdí kan sí kejì òun náà ni yóò padà jẹ́. Gbogbo ohun tí ìbáà jẹ́, Ọlọ́run ọba ó jẹ́ kí ó jẹ́ ìrọ̀rùn o. Ẹ wò mí, Sunna TV Yorùbá, orílẹ̀-èdè Benin olómìnira la wà o, nílùú Kòtọ̀nù. Ibẹ̀ la ti ń gbìyànjú àti má máa dúró de ààwẹ̀ kó tó di pé à ń ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Sunna TV Yorùbá, ibẹ̀ lẹ́ ó ti máa gbọ́ oríṣiríṣi gbogbo ohun tí ń jẹ́ wáàsí, wáàsí, ìṣítí, àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí a rí wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó sọ látara ọ̀pọ̀lọpọ̀ àwọn hadisi tí àwọn tí wọ́n bá Ànábì lògbà wọ́n kọ sílẹ̀, wọ́n gbà sílẹ̀, tí wọ́n wá ń padà sọ fáwa. Sunna TV Yorùbá, tẹ́ bá lákìyèsí ẹ rí wípé kì í ṣẹ́jú lọ o, kì í múná lọ rárá. Gbogbo ìgbà H24, 24 hours náà ní Sunna TV Yorùbá ó ń ṣàfihàn gbogbo ohun tí ń jẹ́ wáàsí. Agbáwọn ètò yìí sí kélé náà lè máa jẹ́ ẹ̀kọ́. A máa tara oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí à ń mú wá lórí ètò yìí láfi máa kọ́gbọ́n, láti máa fi ṣe àwòkọ́ṣe. Sunna TV Yorùbá ó ń kí gbogbo wa o, ó ní kí a gbìyànjú a dúró lẹ́ni tí yóò wà láti lè máa ràn yín lọ́wọ́ láti jẹ́ kí iṣẹ́ ń ṣe yín, òwò ń ṣe yín kó máa ní ìmọ́lẹ̀, kó máa tẹ̀síwájú. Gbogbo ohun tí ẹ bá ní gẹ́gẹ́ bí ìnáwó tẹ́ ẹ bá fẹ́ kí àwọn mùsùlùmí àgbáyé kí wọ́n mọ̀ nípa rẹ̀ pé à ìjọba yìí, ẹgbẹ́ báyìí, àwa báyìí báyìí à ń ṣe nǹkan báyìí, tá a sì fẹ́ kí ìmọ́lẹ̀ rẹ̀ kó tàn. Ẹ pé Sunna TV Yorùbá, ẹ jẹ́ ká gba ẹni tí ń bẹ ní ojú òkun náà lókè lọ́hùn. Salamu alaykum. Assalamu alaykum. Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ kálẹ́ o.
Ẹ máa kú dédé àsìkò yìí. Orúkọ yín? Orúkọ yín?
Muhammad Yushau.
Muhammad Yushau. Àti bọ́lá tí gbọ̀ báyìí?
Láti Ṣàwòrò.
Láti Ṣàwùrú.
Wẹ́ẹ̀.
Naam, láti Ṣàwùrú, ṣé ẹ̀ ń rí wa wò lórí tèlé àbí orí pọ̀tábù lẹ ti ń wò wá?
Lórí tèlé.
Lórí tèlé ni.
Wẹ́ẹ̀.
Masha Allah, Masha Allah. Ẹ gbọ́ ètò náà dáadáa.
Mo gbọ́ dáadáa.
Naam, kí lẹ rí tẹ́ bá wa sọ sí?
Wàláì bàbá náà kò ní mọ̀ nínú o.
Àbí?
Wàláì kò ní mọ̀ nínú.
Ẹ ṣe àwò.
Ọba jẹ́ kó ní mọ̀ nínú. Kọjá kó ń kọ́lé tẹ́ kó tó máa kírun.
Wàláì kò ní ìmánì. Ká lọ Mọ́kà, nínú ìjọsìn ló wà.
Àbí?
Wàláì ni. Ìmánì ni kò tó dáadáa.
Kò tó dáadáa ni.
Nǹkan tí mi rí sí ni.
Ó dáa. Nísìnyí, kí ni ìmọ̀ràn tẹ́ gba ẹni tí ó ní owó lọ́wọ́ yìí tó ní òun fẹ́ fi ran ọmọ ìyá òun lọ́wọ́ yìí?
Ìmọ̀ràn tí mi fẹ́ gbà wípé kó fi sọ̀rọ̀ ní Mẹ́kà níbi kó gbé owó lè fi níbi kó gbé fún tó fi lọ.
Kó ṣe kí ni?
Àníyàn Mẹ́kà níbi kó fi gbé fún bí. Àníyàn Mẹ́kà.
Bẹ́ẹ̀ ni, àníyàn Mẹ́kà wẹ́.
Ní kó fi gbé fún. Ní òwú kọ́lọ́kọ́lọ́ fi ṣe.
Ó dáa, ẹ ṣeun.
Bó ti jẹ́ nù ẹ.
Náà, masha Allah, salamu alaykum, ẹ bá wa kí gbogbo àwọn aṣáwòrò.
Ọ̀dà wọn gbọ́ ẹ.
Inshallah. Naam, alàgbà Muhammad Yushau láti Tchaourou, ẹ rí wípé Sunna TV Yorùbá kò dúró ní orílẹ̀-èdè Benin nìkan, pàápàá kò jókòó ní ìlú Kútọ́nù nìkan, ó rìn títí ó dé Tchaourou. Àwọn èèyàn ń pè wá láti WhatsApp nko lórílẹ̀-èdè Benin yìí kan náà ni. Àwọn èèyàn ń pè wá láti Pointe-Noire, èèyàn ń pè wá láti Brazza, èèyàn ń pè wá láti Cameroon, èèyàn ti pè láti Ghana níbí yìí, èèyàn sì ti pè láti Parakou. Ẹ̀yin tàjàṣẹ́, kí ló dé? Ṣé ìgbà tí ètò yìí kò nẹ́bùn nú, kò ní okárè nínú náà ló fà á tí ẹ ṣe tutù báyìí, àbí Àjàṣẹ́ làwọn tó lọ sí BEPC pọ̀ sí gan? Ẹ̀yin Àjàṣẹ́, ẹ má mà dójú ti ọmọ bíbí ìlú Ìsàkété tí wọ́n wá bí lájàṣẹ́. Ọmọ bíbí ìlú Ìsàkété ní bàbá tó bí ńlọ́mọ, ìgbà tó sì ti jẹ́ bàbá ló bí wa sí ìlú bàbá wa ló ti jẹ́ ìlú Ìsàkété, kò sí bá a ṣe fẹ́ ṣe, ọmọ bíbí ìlú Ìsàkété ni wá, ṣùgbọ́n Àjàṣẹ́ náà bí wa sí, Àjàṣẹ́ là ń gbé, ibẹ̀ là ń sùn. Ẹ̀rí, ẹ má dojú tì wá, ẹ jẹ́ kí àwa tá a jẹ́ tàjàṣẹ́ náà, ẹ jẹ́ ká gbórí wọlé, ká pera wa, ká bá wa ara wa dá sí ètò yìí, ká lè jẹ́ kí àwọn èèyàn kan lè mọ̀ wípé irọ́ o, Sunna TV Yorùbá tẹlifíṣàn wa ni, àwa la ní, àwa tá a jẹ́ mùsùlùmí, àwa la ní eléyìí, tiwantiwa ni. Tẹ́ ẹ bá wò kéńbì yìí, ẹ ó rí wípé direct wà ń bẹ̀. Eléyìí tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí direct ni 56 44 39 71, 56 44 39 71, 56 44 39 71. Ẹ gbìyànjú kí ẹ pè kẹ́ dá sétò. Ẹ lè pè wá lórí WhatsApp, àti ṣàlàyé fúnra ara wa pé ẹ pè lórí WhatsApp kí ẹ dá sí i. Tí ẹ bá ti dá sí i, orúkọ tìyín náà yóò wọ̀wé, a ó sì máa mọ àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Sunna TV Yorùbá àti àwọn tí wọ́n tún jẹ́ pàápàá olólùfẹ́ ètò Ẹwà Èdè. Láìpẹ́ láì jìnnà, ẹ̀bùn ń bọ̀ ńlẹ̀, ẹ̀bùn ń bọ̀ nílẹ̀ yìí fún wa. Kí ni mo pè é? Ẹ̀bùn ń bọ̀ nílẹ̀ yìí fún wa lórí ètò yìí gangan náà ni. Ẹ ó máa gbádùn wa pẹ̀lú oríṣiríṣi àwọn ẹ̀bùn. Ṣùgbọ́n bàbá máa rí ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ sí ohun tá à ń ṣe yìí, tá a bá máa rí wípé ẹ nífẹ̀ẹ́ sí dáadáa, tẹ́ ń pè wá lóòrèkóòrè, àwọn tí wọ́n ń gbèrò pé àwọn ò gbẹ́bùn kalẹ̀ fún wa yìí, kó má dàbí ẹni pé ẹ̀bùn ni lẹ fẹ́ máa rí kó tó lè di pé ẹ máa pè. Rárá o, ẹ má jẹ́ ká ṣe é bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mú àwọn ètò wa yìí gẹ́gẹ́ bí nǹkan kan tá a fi ń kọ́gbọ́n, tá a fi ń kọ́, tá a fi ń lékún nínú mímọ̀, tá a fi ní òye fi kún. Jíwọ́ bá sọ lónìí, bó o bá sọ ọ́ re, bẹ́ẹ̀ lómi bá sọ, tó bá sọ ọ́ re, mà wípé àtàrà ohun tóun sọ ni ìwọ náà máa kọ́gbọ́n, ìwọ náà ń dàgbà sí ni. Ẹ rí bí? Torí náà ẹ má jẹ́ ká máa fà sẹ́yìn rárá. Tí ètò bá ti dètò pé ẹ jẹ́ kí a dá sétò, níbi tá a bá ti ní ẹ wá, ẹ wá ṣe ìbéèrè, ẹ gbìyànjú kẹ́ ẹ pè. Ọlọ́run ọba ó máa ṣe ìbò àṣírí táwọn fi máa pè. Ẹ jẹ́ ká máa ṣe ìbéèrè. Ní ìgbà tẹ́ ẹ bá ṣe ìbéèrè, tẹ́ ẹ bá béèrè lónìí, wọ́n ó sọ ìtumọ̀ rẹ̀ fún yín, wọ́n ó sọ fún yín pé à, irọ́ o, báyìí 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 ló ṣe rí. Oríṣiríṣi làwọn ètò wa tí a ní. Ọ̀rọ̀ irú ọjọ́ òní nísìnyí, à ń ṣe ètò tó jẹ́ ti Ẹwà Èdè. Tó bá di ọjọ́ àlàrúbá tí ń bọ̀, ọjọ́rú tí ń bọ̀ yìí, ẹ tún pàdé bàbá wa Albadawi ní déédéé aago kan náà tí ń jẹ́ aago 4:30 ọ̀sán lórí ètò tiwọn tá a mọ̀ sí Tààmà. Níbẹ̀ ni oríṣiríṣi ẹ̀bùn ó pọ̀ sí jù. Àwọn ètò pọ̀ tá ó gbé káàkiri àwọn ìlú yín. À ń bọ̀ lájàṣẹ́, à ń bọ̀ láwọn ọjà ní Kútọ́nù, à ń bọ̀ ní Parakou, à ń bọ̀ ní Tchaourou.
Kódà báàyè ẹ̀ bá yọ, bá a bá rí ìrànlọ́wọ́ rẹ̀, kódà a ó gbé àwọn ètò wa, a ó gbé kọjá ọkọ̀ òfurufú débi pé nílùú Congo a ó wá ṣètò ńbẹ̀, tá ó sì pín oríṣiríṣi àwọn ẹ̀bùn, tá ó jọ ṣeré, tá ó jọ jayọ̀. Ẹ̀yin náà ẹ wàá máa rírì pé Sunna TV Yorùbá o, à ń ṣe Ọlọ́run sọ, Ànábì sọ, lórí pé kí ìrẹ́pọ̀ kó lè wà, kí gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí òdodo ká lè mara wa. Àtúngbèrò ní lọ́tọ̀ láìpẹ́ láì jìnnà yìí, gbogbo bí ó bá ṣe jẹ́ ẹ tún máa gbọ́. Ètò ń bẹ ńlẹ̀ tá ó ríra wa, gbogbo àwa tí a jẹ́ olólùfẹ́ Sunna TV Yorùbá, a ó pàdé, a ó jọ ṣeré ẹ̀rí, a ó jọ ṣeré, a ó jọ sọdún, a gbé ọdún kan kalẹ̀, a pe òde kan kalẹ̀ fúnra ara wa, tá ó sì fi jẹun ní ìlànà sunna Ànábì wa Muhammad wípé a olólùfẹ́ yín o, tẹ́ ẹ fẹ́ràn ara yín dédé o, ẹ gbìyànjú kẹ́ ẹ mara yín, kẹ́ ẹ mara yín, kẹ́ ẹ lè máa ṣe, torí gbogbo wa sunna Ànábì wa Muhammad la dì mú náà ló fà á la fi ń ṣe eléyìí tí à ń ṣe yìí. Ẹ má jẹ́ kí a fi ibi tí a ti kúrò ká fi sílẹ̀, ká máa wá kọjá lọ sí ibi tí a ò fẹ́ lọ. Eléyìí ètò Ẹwà Èdè ní ọgbọ́n àgbà náà ní abala ibi tí a wà yìí, 56 44 39 71. Ẹ bá wa gbé jingu jingu Ẹwà Èdè sí lókè lọ́hùn kí a lè mú mi díẹ̀.
Ẹwà Èdè lètò lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà Èdè lètò lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà Èdè lètò lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà Èdè, Ẹwà Èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, Ẹwà Èdè ní, Ẹwà Èdè lètò, ètò ní Ẹwà Èdè.
Ẹwà.
Naam, ẹ̀yin tiwa tí ẹ̀ ń bẹ nílé, nítorí àsìkò, ìmọ̀ràn tọ̀dọ̀ tiwa lọ́jọ́ tòní lórí ọ̀rọ̀ yìí, òun náà ni wípé Ọlọ́run Ọba yóò ṣe ìbò àṣírí tó péye fún bàbá yìí tí wọ́n gbé ọ̀rọ̀ yìí wá fún wa. Ní ìgbà tẹ́ ti dàníyàn lórí wípé iṣẹ́ Ọlọ́run Ọba náà lẹ fẹ́ fi ṣe, Ọlọ́run Ọba yóò bùn yín ní ládàá rẹ̀ o pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run Ọba yóò ràn yín lọ́wọ́, yóò kó ìkẹ́ rẹ̀ tì yín, gẹ́gẹ́ bí ọmọ ìyá wa kan ṣe sọ lẹ́ẹ̀kan ni. Bí àránṣẹ́ náà bá dé, bẹ́ẹ̀ bá rí wípé ẹ lè ràn lọ́wọ́ láti ṣe díẹ̀ nínú ọ̀rọ̀ ilé rẹ̀ fi kún, ẹ bá ṣe, kí ẹ̀yin mọ̀ wípé gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí, ẹ fi ń jíṣẹ́ Ọlọ́run, ẹ fi ń ran iṣẹ́ Ọlọ́run Ọba lọ́wọ́ ni. Ọlọ́run Ọba Aláwùrábí yóò máa fún yín ní iṣẹ́ dáadáa. A kí gbogbo ẹ̀yin tí ẹ pè wá lónìí, a kí yín nílé lóko lájò lẹ́yìn odi níbikíbi láyèkáyè. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí ẹ̀rọ ayélujára lórí ìkànnì YouTube, ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wa, ẹ̀ ń fọkàn bá wa lọ lórí ìkànnì WhatsApp nínú gúrúùpù àwọn olólùfẹ́ tí wọ́n jẹ́ olólùfẹ́ Sunna TV Yorùbá, a kí gbogbo yín. À ń gbà bí yìí, a fi ń kéde fún gbogbo ẹ̀yin tí ẹ tó jẹ́ olólùfẹ́ Sunna TV Yorùbá tí ẹ tí ì sí nínú ìkànnì gúrúùpù WhatsApp tí a dá sílẹ̀ fún àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá. Ẹ kọ̀wé sí wa lórí 56 44 39 71 náà, nọ́mbà wa kan ṣoṣo ni, kí a lè tibẹ̀ fi yín Orí ìkànnì náà, gbogbo ohun tí ó bá jẹ́ wáàsí wa eléyìí tí à ń ṣe lọ́wọ́, ètò tá à ń ṣe lọ́wọ́, àbí ètò tí ó ti kọjá, àbí àwọn wáàsí tí wọ́n ti kọjá, gbogbo ẹ̀ ni a ó máa jù fún yín ní orí ìkànnì yìí, tí ò ní sí wípé nǹkan kan ṣẹlẹ̀ tàbí nǹkan kan wáyé lórí Sunna TV Yorùbá tí ẹ ò padà rí wò. Atara bí yìí, a kí gbogbo àwa tí a pè lọ́jọ́ tòní, ẹ̀yin náà tí ẹ ò pè, a mọ̀ wípé ogunlọ́gọ̀ yín òun náà ni ẹ̀ ń jẹ̀ra pé ẹ fẹ́ pè, ẹ fẹ́ pè, torí nítorí ìdíwọ́ kan sí kejì òun náà ló ṣokùnfà pé ẹ ò láǹfààní àti rí okùn náà wọlé. Kí Ọlọ́run ọba kó gba gbogbo wa láyè. Èmi nìkan kọ́ ni mo wà ní ilé agodo, ẹ̀yin náà ti mọ gbogbo àwa tí àjọ ń wá. Ẹnìkan kì í jẹ́ àwádé, ọ̀pọ̀ èèyàn òun ní ń jẹ́ jàmá. Yusuf Dauda Yuslove, Yuslove ọkọ ìyàwó rẹ̀, òun náà ni àmójú ẹ̀rọ àgbà tí ó ń yí sọ́tún, ó ń yí sósì, ó ń sún mi lọ, ó ń sún mi bọ̀, ó ń tukọ̀ mi síwájú, ó ń tò sẹ́yìn, nítorí kí ẹ̀yin tí ẹ wà ní kẹ́lẹ́ máa gbádùn rẹ̀. Òun náà ni ọmọ bíbí ìlú Kétu tó dàgbà sí ìlú Ìpòbẹ́, ṣùgbọ́n Kútọ́nù ni ó ń gbé báyìí. Abábẹ̀ akí Abdulmalik Agaja tí wọ́n jẹ́ ẹni tí ń darí bí ètò yóò ṣe lọ sí orí òkun, yálà sàtìlítì ni àbí orí YouTube náà pàápàá. Alájà Rukayat Ibrahim, àwọn náà ń kún wọn lọ́wọ́ lórí ẹ̀rọ lọ́hùn-ún, lórí pé lẹ́yìn eléyìí, eléyìí ló kàn, lẹ́yìn eléyìí, èyí ni ká ṣe, gbogbo ẹ̀ náà kó lè máa jọjú. Alájà Mama Àkànní tí wọ́n jẹ́ Alasan Ganiyat, àwọn ni wọ́n jẹ́ ayàwòrán tí wọ́n dúró tì mí nílé agbára ń bí tí gbogbo rẹ̀ ó fi ń gún régé. Àdìyó Adéṣíàn Shakir, òun náà ni orúkọ tèmi ń jẹ́, Mr Lobatan. Kò sí ohun tí ò ní tán àfi ọlá Ọlọ́run. Kí Ọlọ́run ọba kó jẹ́ kí gbogbo àká ní ìtàn sí rere títí di ọjọ́ 8 tá tó máa pàdé lórí ètò yìí. Ẹ má yí kúrò lórí Sunna TV Yorùbá, torí ilé iṣẹ́ kan tó jẹ́ amóhùnmáwòrán tí ó ń sọ nípa Islam àti sunna ẹ̀sìn Islam tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run sọ, ànábì sọ, iléeṣẹ́ yìí nìkan ni o. Ẹ má yí kúrò ńbẹ̀ torí olóyin ládùn yùgbàyùgbà. Ẹ jẹ́ ká máa fi báyìí ṣe lọ lórí ètò. A ó tún pàdé ní orí ètò yìí ní ọjọ́ Ajé tí ń bọ̀ ní dédé agogo 4:30. Ètò bẹ̀rẹ̀, ìmọ̀ràn òjọ́ la fi bẹ̀rẹ̀, ìmọ̀ràn ìròyìn àyíká ni ó tẹ̀lé, a ó sì parí ẹ̀ sórí ọgbọ́n àgbà níbi tẹ́ ó ti máa pè wá. Ire lójú owó ń rí, ojú wa ò ní rí bí. Sálámù alaykum.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí.